Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nitọ́ Adémọ́lá Adélékè, ní àlàáfíà ni òun padà dé ilé o lẹ́yìn rògbòdìyàn tó wáyé láàrin òun àti sẹ́nitọ̀ tẹ́lẹ̀ tó tún jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC, Ajíbọ́lá Basiru, níbi àdúrà ọdún. Òwúrọ̀ Ọjọ́rú ni ìròyìn jáde pé gómìnà Adeleke bínú kúrò ní ibi àdúrà ọdún lẹ́yìn tí àwọn jàǹdùkú tí ó jẹ́ ti Sẹ́nitọ́ Ajíbọ́lá kọjú ìjà sí i. Nínú àtẹ̀jáde tí àwọn agbẹnusọ fún gómìnà, Malam Ọláwálé Rasheed, fi síta, ó ní ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún gómìnà lórí ipa tí Sẹ́nitọ́ Ajíbọ́lá kó nínú ìkọlù náà pẹ̀lú bó ṣe jókòó sí àyè ìjókòó tí wọ́n yà sọ́tọ̀ fún gómìnà níbi àdúrà ọdún náà. Gbogbo ìgbìyànjú láti mú sẹ́nitọ̀ nígbà kan rí ọ̀hún fi àyè náà sílẹ̀ ló já sí òfo. Malam Ọláwálé sọ pé lílù ni àwọn tọ́ọ̀gì sẹ́nẹ́tọ̀ náà lu àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tó béèrè àpọ́nlé fún gómìnà. Ó ní gbogbo ìdí ti dàrú nígbà tí gómìnà fúnra rẹ̀ yóò fi dé síbi ètò àdúrà ọdún, tí ó sì yà á lẹ́nu lọ́pọ̀lọpọ̀ láti rí àwọn jàǹdùkú tí ó di ìhámọ́ra káàkiri gbogbo ibùdó Eid. Àwọn òṣìṣẹ́ aláàbò fi tó wa létí pé wọ́n kó àwọn jàǹdùkú náà wọlé sí Eid pẹ̀lú èròǹgbà láti pa gómìnà àti àwọn èèyàn pàtàkì mìíràn tó wà nínú ìṣèjọba. Àtẹ̀jáde náà tún sọ pé ìgbà méjì ni gómìnà gbìyànjú láti wọlé síbi àdúrà, àmọ́ tí àwọn jàǹdùkú yí i ká, èyí tí ó mú kí àwọn ẹ̀ṣọ́ aláàbò rẹ̀ tètè gbé kúrò wọ inú ọkọ̀ rẹ̀. Gómìnà Adeleke tún wá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀ṣun láti gba àlàáfíà láàyè lórí ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ló ní òun ti pàṣẹ fún àwọn iléeṣẹ́ aláàbò tó fi mọ́ kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun láti fi òfin mú gbogbo àwọn tó lọ́wọ́ nínú ìkọlù sí gómìnà.